Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive in into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tó bá wà involved, we will seek justice and we will get justice. Ẹ lè try ẹ lu yìí, ẹ dẹ̀ lè try ẹ lẹ́kọ̀ọ́ pẹ̀lú àwa set of people kan, kò lè work o. Ẹ ṣe ihun tó ṣe fún ìyá ìbejì, ibi tó lọ àbádọ́nù ẹ̀ sí, despite all the brag, ó sọ́ńtà pé o ti lọ jálẹ̀ o. Bó ṣe jẹ́ ikú ló já sí lójijì, òun la ṣe ń bẹ àwọn ọlọ́pàá. Ó ní kó lọ mú wá láti ọ̀sẹ̀ 4, ikú ẹ̀ ládédégbò, òkú ẹ̀ ló fẹ́ gbé lọ fáwọn ọlọ́pàá lẹ́ni tí ó kú láti over 4 weeks. Wọ́n ní kó lọ provide ẹ̀. Ṣé wọ́n sọ pé kó kú ná kó tó gbé wá? Kí ló ń wò, Ológùdù ọ̀fọ̀gùdù kábíyèsí? Kí lẹ̀ ń wò tẹ ẹni tó ní police case tó ní kó lọ gbé ọmọbìnrin yìí wá, ó wá wọlé oníwọ̀n ń joyè, ó dẹ̀ lajú ẹlẹ́tọ̀, ọmọbìnrin yẹn fi kú kú òjijì. Kí lẹ ṣe fún? Kí lẹ tẹ́ pò kú ẹ̀ lẹ fẹ́ gbé wá fáwọn ọlọ́pàá? Ah, ah. Hello, hello, ẹ kalẹ́ o.
Èmi náà kàn fẹ́ contribute sí ọ̀rọ̀ tẹ́ ń sọ̀rọ̀.
À ń gbọ́.
Ṣé rí Nigerian police, for their own integrity, to really take this case seriously. Tó máa jẹ́ kọ́mọ kan wá láti lóyìnbó, tó bá wá rubbish integrity wọn, it will be so sad. Okay, case yìí gbogbo wọn náà wò. They cannot tell us they are ignorant of what is going on on Facebook. Ọmọdé yìí, ó fi cheap point, ó fi destroy A whole family.
odidi family.
There are questions tán láti bí. Àwọn ọmọdé yìí, a rí pictures ìgbà tí AJ Foundation take care wọn. Gbogbo step tí wọ́n ń take la rí lórí Facebook.
Bẹ́ẹ̀ni.
Ok, òpùrọ́ mọ́ foundation yìí, ó ní wọ́n kidnap àwọn ọmọ, ó ló rescue wọn, fine. Bring all the evidence. Ìgbà tó gbà wọ́n lọ́dọ̀ AJ Foundation, first of all, wọ́n láti béèrè, ó ṣòó lórí Facebook ilé tó ló fẹ́ gbà fún wọn. Police ní láti find out níbo ni ilé tí wọ́n kọ́kọ́ gbé tó gbà fún wọn. Wọ́n find out lọ́wọ́ landlord bẹ̀. Báwo ni care tí wọ́n receive? Níbo ló ń gbé kó tó di pé ilé eléyìí tí gẹ̀ yìí kú sí? Because ó níbi tó ti ń gbé tẹ́lẹ̀. Tó fi ní ọmọ yẹn sick tó tó yẹn. Tó fi wá lọ rent ilé mi ní November. So police láti ṣe investigation wọn, kó lọ sí ilé yẹn. Báwo ni care tí wọ́n receive? Báwo ni wọ́n ṣe ń tọ́jú ìyá ìbejì? Báwo ni wọ́n ṣe ń tọ́jú àwọn ìbejì? Because tó bá sọ pé foundation kò ṣe dáadáa, kí wọ́n dẹ̀ wá sórí Facebook tó wá bóyá pé you are going to take care of them, o máa ra lé fún wọn, o máa ra mọ́tò fọ́kọ, o máa tọ́jú ìyàwó.
tó fi gbà wọ́n.
Jáde rí àwọn ọmọdé nígbà tí foundation kọ́kọ́ kọ́ gbà, táwọn ọmọ yẹn ṣe rí wíníwíní.
À ń fún yín ní update.
Ìgbà táwọn wọlé, táwọn ọmọ yẹn ti tóbi. So that means wípé ó mọ̀ọ́mọ̀ fi ìyà jẹ lady yìí ni. Ó mọ̀ọ́mọ̀ ìdílé yìí ni.
À, ó fìyà jẹ dójú kú o.
And if they allow this to go, kíkẹ́ yìí kó lọ scot-free, she will do what?
Òun ni mo ṣe ń kọ́ gbogbo wọn out, àwọn tí ìyá wọn máa ń lo ọ́fíìsì wọn ọ̀pọ̀ bẹ́ẹ̀ ni.
So this is a very serious case. It's not a case they should rubbish for their own integrity, for their own outstanding effort. Wọ́n láti really go deep into this case because ó pa ìdílé kan nítorí pé wọ́n fẹ́ score cheap cheap point lórí Facebook. They should not allow.
Ẹ ti ẹ gbọ́, ẹ gbọ́ reaction rẹ̀ to Yabeji's death news.
Yes, mo.
Ó ní òun ò care, ó lóun ò give a fuck, ó lóun busy, òun plan party pẹ̀lú Ológùdọ̀ fògùdù Ọjọ́ta, ọba Najimdeen. Ó láwọn plan party lọ́wọ́, kò sí ètò kan bóyá ọmọ tó wà lábẹ́ òun kúkú òjijì. Ṣó dáa bẹ́ẹ̀? Where is the empathy tó fi ràn NGO?
From the onset. Intention from the onset is not to support this family. It's not to help this family. It's just to just use their life for fracas and something. So they really need to dig into this case, regardless of I might.
So it means pé àwọn èèyàn lè máa kú sínú charity ẹ ṣeré. Charity tó ló lọ sí ní last year, it was after tó gbọ́mọ ẹ ló ṣe lọ register. Ó means pé ẹ kàn ń cover ni.
Ẹ kàn fi ń cover, so ọwọ́ ẹ bá tún gbẹ́ lòmíì, ìyẹn náà tún lọ kú kú òjijì.
Tó rent ilé fún wọn ní November, girl yìí ti di skeleton. Hospital wo ló ti ń gbé lọ? Níbo ló ti ń receive treatment? Kí àwọn ni wọ́n ti ń fún? So all these questions need to be asked. Àwọn family wo ló hand ẹ̀ over lé lọ́wọ́? Ìgbà tó wọ́n ń sick, ta ló sọ fún? Ẹbí wo ló pè? Ará wo ló pè? Then kí ni reason in the first instance tó purọ́ mọ́ foundation kan pé àwọn náà kidnap ẹ̀, and ẹ̀yin dẹ̀ lẹ wá kidnap àwọn ọmọ just to put the other foundation into trouble? I think this is a very serious case, and if the Nigerian police did not take this very, it will just rubbish their integrity, and they really need to take this seriously and make her to make this a deterrent for anyone that wants to use Facebook fracas for silly thing, because she just used her own silly behavior, her own child, I don't know, to just kill this lady for no reason.
Ah, ó waste ẹ̀mí ọmọ yẹn o. Ó hit me o. Ó hit me o. Ah.
Ẹni tó ti ń gba ara nígbà táwọn AJT kọ́kọ́ gba àwọn ọmọdé yìí náà, even the lady was taken to the hospital. Mo nígbà tó ní kúrukùru lára tí wọ́n ti help ẹ̀, tí wọ́n ń support ẹ̀, and she was looking well, the husband was looking well. Ó dẹ̀ ti torí pé you really always want to be at the top, you really want to do something silly on Facebook, ó dẹ̀ pa ìdílé kan run. The police just need to do what is necessary as soon as possible. Wọn gbọ́dọ̀ allow ẹ̀ kó kúrò ní Nàìjíríà yẹn kó tún sá wá sí London bó ṣe ṣe ní last time. Ẹ ṣé.
Thank you. Ẹ ṣé gan ni. Honestly, eléyìí ó ṣe wá ń kàyéfì gan ni o. Irú ikú yìí. Kí ló lè kọ yìí? In the olden days, they always use abuke for rituals. Why King of Ogudu Ojota Okete use Iyabeji for rituals? Ah, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí ọba kọ́ à, ẹ má ṣe, ẹ jẹ́ kí ìjọba ṣèwádìí wọn. Ẹ ló, ẹ kálẹ́ o, à ń gbọ́ yín.
Bàbá, ẹ kálẹ́. Tí bàbá ìbejì bá claim pé òun gbé ìyá ìbejì lọ, ó kú sínú mọ́tò. What I know is Nigeria of today, tí wọn bá rí death certificate, wọn ò ní accept corpse ní mortuary anywhere in the state. So mortuary yẹn need to be questioned. Tó bá yẹ pé wọ́n gba ìyá ìbejì without death certificate, ta ló sọ fún bàbá ìbejì pé ó ti kú? Ṣó kọ̀ rí pé kò mí mọ́ òun kọ̀ rí pé ó ti kú nìyẹn?
Àbí?
Yes.
Pé hospital wo ló certify ẹ dead?
Bẹ́ẹ̀ni, mortuary yẹn gan wà in trouble.
Mortuary tó gbà gan wà in trouble.
Bẹ́ẹ̀ni, because there is no where tó máa gbé corpse lọ. It's just like tíyàn bá ní tó bá shoot èèyàn. Ṣàpẹ́ tó bá rí doctors police report, ṣàpẹ́ Nàìjíríà ò ní fẹ́ gbà.
Bẹ́ẹ̀ni.
Even gan kò wà well.
Ó yẹ kí doctor test ẹ̀ kán wo pulse ẹ̀ kán certify pé ní yìí ti kú lóòótọ́ o.
Ta ló certify pé kó kú kí mortuary yẹn tó gbà á? Then nígbà tí dọ́kítà fi claim pé ẹ jẹ́ ká assume pé ó lóun ti filẹ̀ ní October. Ìgbà tó fi lélẹ̀ ní October, kí ló dé tí ò ṣe public notification pé these people are no longer in my care? Bó ṣe kú lè ní kò sẹ́ni tó máa.
Àti pé in what condition ló fi filẹ̀?
Ẹ jẹ́ ká ṣe gbàgbé whatever condition tó lè fi sí.
Èèyàn ò lè má kú lọkọ ló filẹ̀ o. Owó ẹ̀ ní duty kí ẹ̀ bó jẹ́ kó gbé lọ sí hospital kó ṣẹ̀ wá pa àwọn èèyàn ẹ̀.
Ẹni tó bá jẹ́ pé ní October yẹn, ó ṣe public notification pé these people are no longer in my care.
Bẹ́ẹ̀ni.
Ṣe publicly lórí Facebook. Kò sí tó bá ṣe kú nísìnyí, kò kàn tí kò bá jẹ́ ti lọ competition that time pé ọlọ́wọ́ ṣíbí kidnap ẹ̀. Nigerian police ní kó provide ẹ̀ ní 3 weeks ago. Kí ni Nigerian police yẹn ń ṣe for the past 3 weeks?
Ó ti lé ní 3 weeks, 6, 4 weeks ní nísìnyí, òun ni mò ń sọ fún wọn yìí.
Torí pé àwọn tí wọ́n ṣe backbone fún wọn wà bẹ́ẹ̀ bọ́ ibi
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé wọ́n lo ìyá ìbejì fún pẹ̀mí rẹ̀mí àbí nǹkan kan, ẹlẹ́dàá àwọn ìbejì yẹn máa dìde níbikíbi tó bá wà. Ó máa tún wọn tó máa fi wọ́n ṣẹ̀sín. Gbogbo nǹkan tí gbogbo wọn bá ní agbára tí wọ́n gbójúlé, èèyàn tí wọ́n ń pè kò ní jẹ́ fún wọn mọ́.
Àṣẹ.
Gbogbo ewé àti egbò tí gbogbo wọn ń pè kò ní jẹ́ fún wọn mọ́.
Àṣẹ.
Nítorí pé Dorcas, nítorí pé ó fẹ́ gba score point lórí Facebook, ó mú àwọn ìbejì yẹn, ó mú ẹlẹ́dàá wọn kúrò níbi tí wọ́n ti ń gbádùn, ó mú wọn lọ sínú ìyà, ó wá
Wọn lọ sínú ìṣẹ́.
Ọjọ́ kò jẹ́ kó dúró jẹ wọn mọ́ ẹ̀. Owó bẹ̀rẹ̀ sí dúró jẹ gbogbo nǹkan tó fọwọ́ ara ẹ̀ ṣe. Àdàbí tí ò bá mọ̀ nípa ikú ọmọbìnrin. Ṣùgbọ́n tó bá mọ̀ pẹ̀ ẹ̀sìn ẹlẹ́lẹ́yà ló máa bá kúrò láyé bó ṣe wà. Yàtọ̀ òun àti àwọn olùgbọ̀wọ́ ẹ̀, Ọlọ́run ò ní fún wọn nísinmi. Òkú Folúṣọ́ ò ní jẹ́ kó nísinmi. Ìyá Folúṣọ́ tó jẹ́ kó rí ẹrù tábí amọ̀ òkìrí tí wọ́n gbé lọ ka mọ́lé, wọ́n á gbé lọ ká ìkọ̀kọ̀ mọ́ wọn nínú lágbára Ọlọ́run, nítorí pé Ọlọ́run náà mọ̀ ó ti lọ. Ìbẹ́ pé ìjẹ́ ló ṣẹlẹ̀ sílẹ̀ ní ọ̀tá ìjẹ́ ló ṣẹlẹ̀ sí ni kẹ́yìn ẹ̀wọ̀n iṣẹ́ tó gbọ́n máa fi ṣe àbúrò burúkú ni.
Ah, ah. Wọ́n.
Ti ṣe tó ṣó tó 1 million, gbogbo àwọn ẹni ibi tí wọ́n dákẹ́ yẹn kọ́ mo bá sọ pé ṣe ni pé ní bí ní gbogbo wọn, wọ́n mọ̀ ẹ̀rí àwọn tó dákẹ́ nu wọn, wọ́n rò tọ́ o pọ̀ kò yí síbi tí wọ́n rò.
Tó ń ṣẹlẹ̀ because wọ́n ní lówó tó fi ń jẹ ọjà ẹ̀ tó ń jẹ. Wọ́n jẹ́ ní láti road. Ẹ má gbàgbé pé tó bá wọ̀ bàbá àbèjì, bàbá àbèjì lè pọ ẹ̀jẹ̀ kó má jẹ́ kó sọ̀rọ̀ mọ́. Ẹ lọ síbẹ̀. Ṣe mọ̀ pé ó wà mọ́ spiritual tó kọ́ tó gbogbo wa ń wò yìí lọ. Nigeria Police tẹ̀rọ yẹn, wọ́n máa mú statement, wọ́n máa yí padà ní ẹ̀yẹ máa wòran. Ṣùgbọ́n kọ́ ti gbà kọ́ má gbàgbé pé Ọlọ́run wà lókè tó wo gbogbo wa o. Ẹ̀san dẹ̀ máa ké fún wọn. Àwọn tó ń fi wèrè joyè kọ́ túbọ̀ máa fi tẹ́ lọ o. Ilé wọn, gbogbo gbogbo lọ́balọ́ba nílùú Nàìjíríà yẹn tó bá ń fún lóyè, dìmọ́ tí wọ́n ń gbé adé òye lé lórí, ìbànújẹ́ ló ń wọnú ilé wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Kọ́ lọ kọ́ déètì mi sílẹ̀. Ẹkún òṣèré ló ń wọnú ìdílé wọn, kọ́ múra sí i.
Àgbẹ̀ táwọn bàbá ẹ ṣáàjẹ, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù. Ọlọ́run á mú wa débẹ̀, Ọlọ́run á mú wa débẹ̀. Àwọn èèyàn ń kọ́ orí live chat láwa o. Ṣẹfẹ ẹ ok, ẹ sí lórí speaker. You right? Well, the visitors that they said Baba Beji saw off, èmi ò mọ̀. Bí wọ́n ṣe ṣàlàyé, wọ́n ní ó sin wọ́n láwọn, wọ́n ló ti pe àwọn ẹbí ẹ̀ kan wálé pé kán wá gbé òun kúrò nílé pẹ̀lú àwọn ìbejì. Ó dà pé bọ́n ṣe notify ẹ̀ pé àwọn family Folúṣọ́ ṣe rí sí pé kò gbé ọmọ ságbà tí Sunday èyí tí Dorcas gbé síbẹ̀. Bó ṣe gbọ́ pé ẹ̀gbọ́n Folúṣọ́ gangan ọmọ ìyá ọmọ bàbá ẹ̀, ó dà pé landlord yẹn jẹ́ kó mọ̀ pé ẹni yẹn máa tó dé, ó ti ń bọ̀. Òun ti pe àwọn ẹbí ọkọ̀ wá kó àwọn ọmọ yẹn, ìbejì yẹn, ọmọ mẹ́rin lọ́ ló ní. Ó dà pọ́n ti ṣe yẹn báyìí nísìn, èyí tẹ́ béèrè, ó dà pọ́n ti ṣe. Bẹ́ẹ̀ ni. They use ake. Ṣé pé àwọn ọmọ yẹn gangan náà wà after? Because obìnrin yẹn ló ń ràn ní gbogbo àfíẹ́sì Facebook la ṣe ń tètè sọ fáwọn ọlọ́pàá gbogbo ọ́fíìsì wọn tó ń lò kọ́ má torí yẹn pé akọ máa expose gbogbo wọn bíbá ẹni pé everywhere tí wàá adulterated á lè gba ẹni fi ẹ́ kinní mọ́ láti ọ́fíìsì àwọn ọlọ́pàá tó bá continue this way. But òun ló ń introduce ẹ̀ sáwọn èèyàn tó ń lò ṣáàmọ́ ni àmọ́ bí tó wà ní kí ló dé tó fẹ́ máa commit crime kó dẹ̀ máa get away with it randomly. Okay, all right, ẹ ṣé, ẹ ṣé. Àrírú ẹ̀rí o. So ẹ̀gbọ́n yẹn ti sunkún pé gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, màá tún play àwọn kinní díẹ̀díẹ̀ sí pé èmi ò mọ gbogbo àwọn tí wọ́n mọ̀ nípa case yìí. CP Adegoke Fáyọ̀adé is the person that handed the twins over to the foundation. That is the CP Adegoke Fáyọ̀adé. OC Legal Yetunde Cardoso, OC Gender Margaret Ighodalo, AIG Idowu Onowo Alagon is part of this case. They are aware of this case. DIG Abiodun Alabi, FCCID Abuja, Dr. Solomon Arase, Chairman PSC, àti notify wọn all about the case. Myself, me fún ara mi, I've contacted some of them myself, messaged them. They know about this case. And now this lady just suddenly passed away. Come on. What is happening? Police, help us. This is not ordinary. You asked her to produce this lady alive. The same lady you were anticipating. Hello? Hello?
Hello?
Sir.
Hello?
Hello, good afternoon, sir.
Am I afternoon? Am I onto the program?
Yes, you are.
Okay. Queen AJ.
Sir.
Ìbéèrè táwọn èèyàn ń béèrè.
Mẹ́hẹ́.
Ó wà simple láti resolve.
Okay.
Wọ́n ní kí ló dé tó jẹ́ pé àwọn twins ní target.
Because àwọn ọmọ mẹ́rin ló wà lọ́wọ́ ìyá àbèjì.
Bẹ́ẹ̀ ni.
Why tí wọ́n kó méjì sílẹ̀ tó jẹ́ pé twins ni wọ́n gbé láàmú ibi tó wà?
Wọ́n gbé sá lọ ní 24 hours after ikú ìyá wọn kúrò nínú ilé.
Ẹ reconcile ẹ̀ pẹ̀lú threat Dorcas. Ìjọ tó ń àwọn ọmọ yẹn o, they will take them far away and you will never see them.
She said that.
Yes, she said that. Pé àwọn ọmọ yẹn, ẹ̀ lè rí wọn, ibi tó máa gbé wọn lọ, they are far away.
Ẹ fún wa láwọn videos yẹn.
Fídíò yẹn wá. Let me now tell you why they need to bring Baba Abeji in. Òun ló jáde tó discredit Baba Abeji.
Bẹ́ẹ̀ni.
Challenge came when police asked her to produce Ìyá Ìbejì and the twins. That is the challenge. So they needed Baba Abeji. They procure Baba Abeji
to cooperate with them.
To cooperate with them. They have to procure Baba Abeji to go and lure Ìyá Ìbejì. Wọ́n ti mọ condition ẹ̀ before now. How you will know that they are involved is this. Ṣé Bàbá Ìbejì ní capacity àti gbéyàn lọ sí hospital? Talk less of èèyàn kú, Bàbá Ìbejì wa mọ mọ́ṣúárì pé mọ́ṣúárì dé. Ó ní capacity, ó tiẹ̀ ní confidence.
Kò ní, kò ní, òun náà ni mò ń wò, kò ní, kò ní, kò mọ the right place láti gbókùú lọ, kò ní, nǹkan kan ṣẹlẹ̀. Yes.
There is somebody behind the scene tó ti mọ̀ wípé this thing is about to happen. Everything is pre-planned. Everything was planned. Tó bá ti gbé jáde, wọ́n ti mọ state tó wà, wọ́n ti mọ condition ẹ̀. Bóyá wọ́n ti mọ̀ pé kò lè survive gan, pé wọ́n gbé sínú mọ́tò, ó travel 30 minutes. They know. So gbogbo kíní ti wà plan. Tó bá fẹ́ ṣe nǹkan kan fún bọ́n ṣe gbé jáde nínú ilé. Bàbá ìbejì pẹ̀lú role to play. Ọkùnrin wo nìyàwó ẹ̀ tó lọ́mọ méjì fún ló máa kú tá àti gbáriwo ẹ̀ látìgbà tí ìyá ìbejì ti kú? So there is something, but tí bàbá ìbejì ò bá ṣọ́ra ẹ̀, ó máa dá ṣe ẹ̀wọ̀n yẹn o. It's better bó bá jẹ́ kọ́bọ̀kọ́bọ̀ tó ti fi lé lọ́wọ́, tó fi ń tàn wọ́n láti lẹ̀, tó fi ń ṣe gbogbo aburú yìí, tó sì wà lọ́wọ́ ẹ̀, ó tètè jáde síta láti sọ role to play.
Láti jẹ́wọ́.
Because why tó jẹ́ pé time tí police ní produce this person, at that point, if he had handed over that video tó fẹ́ wá upload, tó lọ delete after tó upload yẹn, that's the video you should have tendered the police station.
No, àti gbé, àti gbé, àti gbé, àti gbé police, àti gbé gbogbo fídíò, a máa ń gbọ́ gbogbo fídíò bẹ́ẹ̀ ni, torí case tó wà nílẹ̀ ni, àti gbé.
Police should have looked at that video, whether that video is enough to agree that you have handed over the.
Okay, another thing ni pé the other case tí wọ́n ní ní Èkó, wọ́n fún wa ní impression pé Ìyá Ìbejì wá sign ní court against wa fúnra rẹ̀. This happened last month. Lọ́ọ̀yà ṣe pé wá pé wọ́n sọ pé Ìyá Ìbejì wá sí court, pé wá sign nǹkan kan against wa. Ìyá Ìbejì tán sọ pé ó ti wà lórí sick bed láti, so èèyàn kan ló lọ document gbogbo kíní yẹn, just the same way bọ́n ṣe máa ń doctor nǹkan lórí social media. Wọ́n wá fi orúkọ ẹ̀ sí pé òun fún ara ẹ̀ lórí wá sí court. Ah, a lot is happening.
Let me tell you the boldness, the confidence they have.
Ah, àwọn ọmọ yìí.
I'm telling you, this lady can walk into IG office and spit on IG's face.
Kò tó bẹ́ẹ̀.
I'm telling you.
Wọ́n bí wọn, no, not our own IG. Kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀.
See, if not, If not, no, that's the impression.
Tani, Tani.
That's the impression created.
Yes, I agree with you. She gave that impression like she knows everybody. She speaks to the president.
There is no Nigerian that has the courage to perpetrate what this lady is doing openly in Nigeria. Nobody has that confidence. This is a lady who came out. In fact, from day one, Tony have separated the man from the wife. Is that not enough to attract police to arrest her? Somebody tó lọ ṣe tó lọ run NGO. Ó dẹ̀ sọ fún wa boldly, wọ́n ti separate bàbá àtọmọ, pé kò gbọdọ̀ rí ọmọ, kò gbọdọ̀ ráwọn family.
Tọ́ bá dẹ̀ mú ọkọ pé kán lu ọkọ fọ́ bí lójú bí wèrè, kán lù bí wèrè níwọ̀ tó rán NGO.
Lẹ́nu ìlú wọn tó run NGO.
That is enough. This is a lady who was to appear in court in last month or so and came back and said the case has been thrown out.
Yes, she said it that she doesn't have any case. All the case has been thrown out, and next thing, DPP was throwing people's cases against her out.
Investigation.
We know, I know the person behind it. We know the person behind her, fortifying her in the Nigerian Benny.
And charge them to court. What happens? They go to DPP to manipulate again.
Yes. That's what she's been using lately.
This is sad.
Woman yẹn náà ni.
Àtàná àtijẹ́ta àtijẹ́ta tó
Ó ti lẹ̀ mí lọ báyìí.
Àtijẹ́ta téèyàn ti kú sí. Are we saying that even the mortuary, ọlọ́pàá ti ẹ̀kọ́ kó everybody together?
Bẹ́ẹ̀ni.
Ta ló gbé mi wá? Condition wo lẹ fi accept ẹ̀? Where is the man? Number wo ló drop?
How did he but Ta ló accept òkú Ìyá Ìbejì lọ́wọ́ ẹ̀?
Kí ni form tó fill? Kí ni?
How did he escape? How did he dump her there without paying or anything and then escaped? Because the brother just told us now that he saw the lady's corpse in the mortuary, which doctor certified her death. From where to where did they bring her to the mortuary? Did you know ṣé yẹn kọ́ máa kú sí títì, wọn ò gbé lọ sí hospital, kò sí bí mortuary ṣe fẹ́ gbàyàn láì ṣe pé ọlọ́pàá ló kọ́. Ihun tá a rí ni pé wọ́n kàn ṣòkì ní pé ọmọ yìí kú. A ti rí pépà kan tán lọ kọ fún ní mọ́ṣúárì, àmọ́ bóyá ṣe death certificate fún o láti confirm pé ọ̀dọ̀ àwọn ló kú. Kò tí ẹ̀ yé wa mọ́, bàbá, gbogbo ẹ̀ ò yé mi.
Ojú wọn ti wọ́n bà ojú ọlọ́pàá jẹ́, àǹtí administration yóò bá wà careful, wọ́n máa bà ojú wọn jẹ́ ju bó ṣe ń bàjẹ́ yìí lọ. It's already messy, it's messy already. Ẹ máa bí tó lọ.
Ẹ ṣé, ẹ ṣé bàbá. Anyway, to those of you saying we should wash our hands off the case, maybe you don't know what is happening, and I think I've repeated myself more than four times here now that Dorcas tó gbé ọmọ sá lọ fúnra rẹ̀ ló lọ allege àwa of kidnapping, and the case is still with the police as we speak. Ó ní ọlọ́wọ́ síbí àti foundation AJHHF, ó náà náà jí Ìyá Ìbejì. The same òun ló ti jẹ́wọ́ fáwọn ọlọ́pàá pé òun mọ whereabout Ìyá Ìbejì. The police now ask Dorcas Adéyínká, di ọ̀tún yèyé oge Ológùdù of Ògùdù Ọjọ́ta, Ọba Nojimdeen, olóyè wọn, pé kí ló ṣẹlẹ̀ sí àwọn ọmọ. Ó lóun mọbi tán wà tìyá wọn. Ó dá lọ gbé wọn wá. Òun máa lọ gbé wọn wá ló lọ láti odidi oṣù kan tó fi lọ sí palace kábíyèsí Ológùdù of Ògùdù tó lóun lọ joyè. Nígbà tán ní kó lọ gbọ́mọ wá, ọmọ tán ní kó lọ gbé wá yẹn, ikú ẹ̀ tó lóun mọbi tó wà, ikú ẹ̀ ni wọ́n announce fún wa lójijì. Kò rí gbé jáde fáwọn ọlọ́pàá láàyè. Ó dà pé ẹ understand Yorùbá mi. Case ṣì wà on ground tí ó yẹ pé òun fúnra rẹ̀ ló allege wa lẹ́yìn tóun gbé ọmọ yìí tán tó lọ gbé pamọ́. Gbogbo insult, libel tó fún NGO, àwọn ọlọ́pàá wá sọ pé láti establish ohun tó sọ, ká lè mọ̀ bóyá òótọ́ làwọn Àbíkẹ́ Jagaban Helping Hand Foundation fìyà jẹ olóògbé or not, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ẹ lọ gbé ìyá ìbejì wá fún wa rẹ̀ kó wá fẹnu sọ̀rọ̀. Dorcas ò sí nílùú òyìnbó. Bó ṣe kúrò ní Àbújá tó wọ́n release ẹ̀ on bail ló lọ sí palace Ológùdù of Ògùdù, Ọba Nojimdeen Fáṣọlá, Akínwùmí Fáṣọlá, tó lóun lọ joyè yọ̀tún yèyé oge, forgetting pé àwọn ọlọ́pàá ti ní pé kó lọ gbé ọmọ yìí wá. Problem tí mo níbẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá ni pé ńgbà tí ẹ sọ pé kéèyàn lọ produce exhibit ẹ̀, witness níbi tó sọ pé o mọ ibi tó wà, tó ẹ̀ dẹ̀ release ẹ̀ on bail, the first week lọ, second week lọ, third week lọ, fourth week, only for us to be receiving the sudden death news of the same witness táwọn ọlọ́pàá sọ pé kí Dorcas lọ provide, tí ó provide, tó fi lọ sí ọ̀dọ̀ ọba tó lọ ń ṣe oyè. Ó tún wá down nígbà tí wọ́n announce sudden death ọmọ yẹn níjẹta ní àná. Ó lóun ò give a fuck. On her wall this morning, she has said she's doing money giveaway. People should come and be collecting money. She wants to do giveaway for Madam Rosula's birthday. This week is not Madam Rosula's birthday. The birthday has passed like 2 weeks ago. But just sudden after the Death of Folúṣọ́. Dorcas sọ pé òun ṣẹ̀ṣẹ̀ ṣe birthday tó ti lọ almost 10 days ago, pé káwọn èèyàn wá máa gba give away. Yesterday she also put on her wall that her godmother, I don't know who she was referring to, gifted her 10 million naira. She was happy. This was after the death news broke on the internet. The lady's death news, the sudden death news, ó break sórí internet. Ọmọ is still remained untouched, unmoved, and unbothered about the death of the girl that she was asked to produce. And that is what steered all this question and suspicion that what is happening. Haven't you empathy at all? If you're supposed to be an NGO to feel pé bóyá o ní organization that cares for the needy and the less privileged, you should be touched. Empathy ni number one kìíní ẹ̀ tó gbọ́dọ̀ ní for humanity. Tó bá rí wọn. Ah, ẹni ìyá ń jẹ́, ẹ jẹ́ ká mọ bá ṣe máa ṣàánú eléyìí nǹkan, ẹ jẹ́ ká mọ bá ṣe not fracas Facebook. Anybody ẹ lè bá ṣara yín tó bá ti padà síbẹ̀ yẹn, you have a duty tó gbọ́dọ̀ ṣe kíni, tó gbọ́dọ̀ pledge. Tó bá kò fẹ́ affiliate orúkọ ẹ o mọ nǹkan tó lò sí yẹn o, o gbọ́dọ̀ dandan ni. Do you understand? So now that we have called the attention of gbogbo àwọn people yìí síbẹ̀ yẹn, àwọn nǹkan tẹ̀mí kan máa sọ pé ẹ jẹ́ kí a máa wá bá ṣe máa ṣe ni pé káwọn ọlọ́pàá bá wa tọwọ́ bọ̀ fully. A fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀. This is ara àwọn, ẹ jẹ́ n wọlé. Which one is this one? Oh. Okay, I'm going to show you this one. Let me remove this lighting. It's going to come out dull a little bit. And I'm going to turn my camera. This was the house she showed us. Pé òun gbà fún Ìyá Ìbejì. Right. Ilé tó fi wọ́n wá rè pé òun gbà fún Ìyá Ìbejì lélẹ̀. Look at the luxury apartment tó ṣò níta. Ó tiẹ̀ tún gbé. So you see, living fake kíní yìí á lè gbà. She showed this apartment pé ibi tóun gbà fún wọn rè, luxury apartment. Look at the bathroom, look at kitchen, self-contained. That is where she gave the impression that she got them. Òun ló nǹkan tó gbé síta rí. This is the picture, the video she posted as an impression of the place that she got Ìyá Ìbejì and Baba Ìbejì pẹ̀lú ọmọ mẹ́rin, pẹ̀lú gbogbo owó tán ní.
Ẹ ṣé gan, mummy.
Ẹ wo, ẹ wo.
Dorcas màmá, ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni. Gbogbo orí tẹ́ ṣe fún mi kò ní dìbàjẹ́. Gbogbo àwọn ọmọ yín náà máa bá láàánú pàdé. Gbogbo nǹkan tẹ̀lé ní kọ́ ṣe fún mi náà, tẹ́ ní kọ́ rà fún mi, gbogbo ẹ̀ lọ́nà rà fún mi. So mo ẹ ṣé gan. Ẹ má máa pàdé aláàánú ni. Aláàánú ni wọ́n yín o. Ẹ ṣé gan máa. Ẹ ṣé gan.
Ṣe ti rí sìn? Fọ́tò títí ẹ̀ ló gbé sínú yàrá kan ń bẹ̀ yẹn o. Fọ́tò títí ẹ̀ nìyẹn as foundation ló gbé sínú yàrá kan ń bẹ̀ pé òun gba ilé fún wọn. Òun ní ilé tóun gbà fún wọn rè. Now, ilé tó lòun gbà fún wọn lẹ́rí yẹn, ilé tí ìyá Ìbejì kú sí àti bàbá Ìbejì tí wọ́n kú sí. Ṣé lè ti play tán dò? Oh, I think ó sì kù díẹ̀. Ẹni sùúrù díẹ̀, ara àwọn foundation member ẹ̀ wọ́n sì wà ń bẹ̀. Ẹ jẹ́ ká play ẹ̀ síbẹ̀ sí. Ara àwọn tán lọ gbalé, ilé tó lóun gbà rè, ibẹ̀ kọ́ ní ìyá Ìbejì kú sí o. Ẹ máa wo o. Wọ́n ṣò camp gas ṣẹ́rí. Ẹja fojú eléyìí wọn dáadáa tó lóun wà pé bàbá Ìbejì ìyẹn ń wọlé.
Hanger, fan, curtain bed, and pipe for the curtain. So all for Baba Beji new house. Baba Beji, congratulations.
Is all for Baba Beji new house. Okay. Let's see.
We are here live and direct at the Baba Beji house at Iyana Ilogbo.
Did you hear?
All the way from Madam Dorcas.
At Iyana Ilogbo.
Feeding Empowerment. Here we have pillowcase, we have gas cooking, and we have television, Samsung 32 inches, and we have a ox ceiling fan too. Then we have a iron for cutting.
Then we have a bed mattress. Then we have a curtain. We have curtain and the curtain, and we have hangers for the curtains.
And you also have your boss picture bigger than everything.
Feeling empowerment.
Very good. So now, I will show you guys what we found in the video that was taken in the house where the woman died. Ẹ wá rí ìyẹn sìn. The guy said, no, they spoke to someone and the guy said, at some point, they were so much in need of medication or food to eat in the house where she put them and disappeared, to a point where he had to carry the mattress. How many foodstuff did you see here now? Did you see what Abike? Ìgbà tá a ṣe ta fún wọn lóúnjẹ, mi ò rò pé jọ́ kan wà gbogbo oúnjẹ tá gbé lọ, everything. We have the videos with the people in the compound, the landlord, àwọn ará àdúgbò, gbogbo wọn pátá la make sure pé a cover, a document ẹ, a gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Now this is just the stage video tí wọ́n fún wa. Bọ̀bọ́ yẹn ló sọ pé ebi ń pa òun kú to a point where òun had to sell the second mattress where the children were sleeping. Pé òun láti fling what we had. Pé ebi ń pa Ìyá Ìbejì, kò sógun. And he didn't have a choice but to sell off the mattress to provide medication and food fún Ìyá Ìbejì. Ìwọ̀n tá a gbọ́ ni. Now, ibi tí wọ́n kú sí lélẹ̀. From Ilogbo, nǹkan tí Dorcas fi wọ̀nyí to here. Owó ọdún mélòó náà san? Èyí tó bá tiẹ̀ sanwó ilé ọdún kan sọ́dún 2 pẹ̀lú irú bragging tó brag. Mi rò pé ó yẹ kán ti bọ́ta kúrò lé yẹn. Mo gbọ́ pé wọ́n náà lé wọn bọ́ta ní ilé yẹn nígbẹ̀yìn pàápàá. Ó kù díẹ̀. So now, ibi tí ẹ̀gbọ́n Folúṣọ́ ti bá wọn ní eléyìí, ẹ jẹ́ ẹ̀yìn. That is it. Ṣé ẹ rí ibi tí ẹ wò dáadáa o ń bọ̀, ibi tí ẹ̀gbọ́n Folúṣọ́ ti bá wọn nìyẹn o. Ibi tó ń sùn nìyẹn o. Yàrá yẹn nìyẹn. Lánàá nìyẹn o.
Aṣọ ẹ̀ ńkọ́? Àwọn ẹrù ẹ̀ ńkọ́? Lábẹ́ bẹ́ẹ̀dì. Sáṣọ wà lélẹ̀, kò sáṣọ mọ́.
Àbúrò wa pẹ̀lú títí wá wà níbí báyìí.
Kò sáṣọ mọ́, kò sí nǹkan kan. Aṣọ ti yà ńkọ́? Aṣọ Folúṣọ́ ńkọ́? Mélòó gbogbo aṣọ tó ti lò tó ti dẹ̀tí? Aṣọ ẹ̀gán ẹ̀yìn kò lè àbí kí ló tó ti lọ dànù.
Ṣé ń gbọ́? How can the room for the family of six be like this? Room for the family of six. Tẹ̀lé sọ pé ràn wọ́n lọ́wọ́ as an NGO. You don't check back on them since you dumped them, especially pé mọ̀ pé that girl is vulnerable. She is vulnerable. Tẹ́ bá filẹ̀ lórí títí ẹbí tó ti ń ṣe èrè ẹ̀kẹ́ má help ẹ̀ rárá. It is okay. But for you to say you pick them up, you brag online. Ó fi orúkọ wọn pàápàá wọ́n gba owó. Ó create impression pé nǹkan ta show lẹ́ẹ̀kan, the first room which looks okay, ibẹ̀ ni wọ́n máa wà forever. You told us pé o máa gba ilé, o máa fún Sùràjù ní márúwá mẹ́ta àbí mẹ́rin, o ló ti di CEO, o ló ti di kinní kan of himself, o náà máa bẹ̀rẹ̀ sí ní gbádùn. When it didn't go the way you planned or that you posted, who did you hand them over to? Ó gbà wọ́n látọwọ́ ẹbí ẹ mọ́. Ẹbí wọn ganan wá náà sọ pé gbogbo ohun tó bá wù ìjọba tán bá owó wọn sì wà lọ́wọ́ ìjọba di ọ̀la. Owó wọn polybag ẹ̀ tó ń bèrè, èmi ni mò ń sọ yìí, is still with Lagos State. Gbogbo attempt àwọn domestic violence pátápátá láti rí pé wọ́n rí ìyá ìbejì. You took her away. You kept lying pé wọ́n jí owó ẹ̀, wọ́n jí owó ẹ̀. Meanwhile, the money is still with domestic violence. Tá a fi ń sọ̀rọ̀ yìí, ó sì wà ní ọwọ́ wọn till now. The domestic violence ní Lagos State Department, wọ́n ṣì owó tán gbà lọ́wọ́ Folúṣọ́ náà tán nọ́mbà race is still with them. They searched everywhere for her. You boasted, you threatened, now nobody will set eyes on them. Now that the police has asked you to produce them, the only thing you could bring today is her corpse, her dead body. It took you 4 good weeks.
She could have been saved 2 weeks ago, 3 weeks ago, if you hearken to the voice of the police and obey their order. Pé wọ́n ní kó lọ wá- You knew where she was and whatever is happening to her, but you refused to produce her. And when the news of her death also broke online, Dorcas, this is what you have to say again. And you call yourself an NGO. Mi ò understand. Bóyá ò gbọ́ nǹkan tó sọ nípa ikú ẹ̀. Jẹ́ kí n tún bẹ́ẹ̀ play your response human. Mi ò bọ́ látàrọ mi mo kàn ń play àwọn fact, àwọn nǹkan tó ṣẹlẹ̀, because it's got to do with me. Remember, you allege my NGO falsely, maliciously, and that is why we have to chase this case or we have to call on all police personnel and departments that are involved. Gbogbo àwọn tó ti bá ṣiṣẹ́ in the past, tó mọ̀ nípa case, tó ti di offices wọn, tó kọjá lórí table wọn, tá a ti notify wọn nípa ẹ̀, and Madam Rosula involvement with you, how she's been shielding you from judgment. Because there's no one above the law. Like, seriously, I keep telling you. Even when you went to stalk someone, when you went to stalk someone in a house or at a shop, wherever, the woman you went to stalk to give death threat, she still shielded you. The case was suddenly thrown out. What you did to Lizzie on this Facebook that we all saw, Lizzie Anjorin, she deserves justice. Suddenly, the case was also packed aside, and that of her husband was thrown out by DPP. Who is behind you, girl? You don't even visit Nigeria. You always attack us that have things to do with Nigeria. You always attack me one on one that what you don't have anything to do with Nigeria. Remember, you said some police legs should be cut. They should cut the Oba's head. Oh, you can't pa gbogbo wọn dànù ni. That was what you said. That you have nothing to do with Nigeria. And suddenly you started having interest in Nigeria. We don't have a problem with that. But then the things you caused for yourself there, now that you are present there, you are to face the law and attend to all the pending cases that have been waiting for your arrival in Nigeria. And since you pick interest in traveling now, why is she shielding you from being judged or taken to the court or whatever, from judgment? Justice should prevail over all the cases. Nobody wants to cheat anybody. Who do we even know? It's you that know her. And she's the one that is used to all the police personnel and their offices. And now, the witness tó ní kó lọ gbé wá ló wá di ẹni pé tó wá kúkú òjijì tí ikú ẹ̀ náà sì wà suspicious. I just hope that the Nigerian police will pick up this case as a serious one, because this is injustice. Now they have taken the twins away. Baba Beji knows about the twins' whereabouts. As soon as the mother died, he took the twins out of four children. It was the same twins tó ní kí Dorcas lọ gbé wá. Àwọn náà ní Sùrájù kó kúrò lé lẹ́sẹ̀kẹsẹ̀ pápápá. The remaining two children are still there in their house bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣẹ̀rí pé ó mú fura gidi dání, ó yẹ ká béèrè ànáwọ́ sẹ́nikẹ́ni o, a kàn ń pè àwọn ọlọ́pàá ní pé kán wá bá wa dá sí, kò jù bẹ́ẹ̀ lọ. Hello.